Báyìí tẹ́ ń jẹun bí ewúrẹ́. Kí ló dé tó yẹ jẹ́ pé ẹ̀kọ́ mú síbi iṣẹ́ fẹ́ fún àwo, ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lu àwo láì ṣe lù? Gbogbo ara ilé gan máa rò pé bí à ń gbé jó ń bí báyìí ni. Ètò kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ tún máa sọ̀rọ̀ náà, ìgbà tẹ́ máa lánàá tẹ́ máa sọ̀rọ̀ náà, gbogbo ẹ̀ ló kàn jáde. Ah, èdè ń sọ̀rọ̀, èdè ń ṣe bí.
Hey, will you shut up?
Wọ́n gbẹ́nu sóhun jàre, wọ́n pẹ́ ohun máa gógó mi lẹ́nu jàre. Ah, ṣé kí n rò tọrọ kí n má sọ ni? Mọ́mí èdè ń ṣe bí animal, wọ́n ń ṣe bí ewúrẹ́ láì ṣe àgùntàn, gbogbo oúnjẹ ni wọ́n dẹ̀ ń dá padà sẹ́nu. Àṣẹlẹ́dẹ̀ ni wọ́n ni. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Jọ́ nítorí Ọlọ́run, ìgbà tí o fẹ́ mi, mo kó ẹ ní table manners. Ẹ ìwọ kàwé, tí mọ́mí ò bá tiẹ̀ kàwé tó ń ṣe bí ẹranko, ṣé ìwọ tó lọ sí school tó kàwé jọ, ṣé wọn kọ́ ẹ nípa table manners? Ẹ tún dé ibà yẹn ń sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ náà, ìwọ náà máa sọ̀rọ̀. Ìgbà tó máa fi pariwo báyìí, gbogbo ẹ̀ ló jáde sí mi lójú, gbogbo makeup ló ti bàjẹ́. Wáyé, kí ló dé, kí ló ṣẹlẹ̀?